Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Àdúrà wa ni pé ìbùkún àrà ọ̀tọ̀ ni yóò jẹ́ tiyín lónìí lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ ká bọ́ sígboro láti béèrè lọ́wọ́ àwọn ènìyàn kí wọ́n lè sọ ìtumọ̀ ohun tí a ń pè ní Kìrìsìtẹ́nì ní gbólóhùn kan.
Kìrìsìtẹ́nì jẹ́ ẹni tó ti fi ayé rẹ̀ fún Kristi.
Ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìrònúpìwàdà.
Kìrìsìtẹ́nì jẹ́ olótìítọ́ ènìyàn.
Kìrìsìtẹ́nì ó jẹ́ ẹni ìrẹ̀lẹ̀.
Kìrìsìtẹ́nì ni ẹni tí ó gba Jésù Olúwa gbọ́ tọkàntọkàn.
Àbẹ́ ẹ̀ gbọ́, eléyìí máa wúni lórí púpọ̀ o. Kémi gan pàápàá tó di ẹni ìgbàlà, ó jẹ́ mọ̀ ilẹ̀ rọ́. Mo dáràn lọ́pọ̀ ìgbà, mo sì burú. Ṣùgbọ́n látìgbà tí mo ti bá Jésù pàdé, ohun gbogbo ti yí padà báyìí.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lónìí, a fẹ́ wo ìwé mímọ́ látinú Gàlátíà, a fẹ́ wo Kólósè pẹ̀lú, kí a sì kọ́ nípa gbígbàlejò Kristi. Ẹ jẹ́ kí a tẹ́tí sílẹ̀ sí Ọ̀mọ̀wé Kúmúyì bí wọ́n ti ń wàásù fún wa.
Ìwẹ̀nùmọ́ rẹ̀ ó jẹ́ kí ó fi ìgbé ayé tí ó ní ìgbẹ́kẹ̀lé sí ìṣe. Ó ní ìgbẹ́kẹ̀lé ló túmọ̀ sí ó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ṣùgbọ́n ìgbẹ́kẹ̀lé yẹn kò dọwọ́ bò mọ́lẹ̀, kò panu mọ́, ó mú jáde gbangba, ó fi sí ìṣe, ó fi hàn, ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run hàn, ó jáde tọ̀ Olúwa wá ní gbangba. Kò sọ wípé nígbà tí mo bá dé ilé, n ò ní fẹ́ kẹ́nikẹ́ni kó dá mi mọ̀ gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ báyìí o, n ò fẹ́ kẹ́nikẹ́ni kó rí mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, n tí ẹ fẹ́ kẹ́nikẹ́ni kó rí mi gẹ́gẹ́ bí apadà sẹ́yìn. Nínú ìdákẹ́jẹ́ rẹ̀, nígbà bá délé, tí mo bá délé, tí ẹnikẹ́ni ò ní mọ̀, nígbà náà n ó wà lọ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Rárá, ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run hàn, ó fi ìjòótọ́ rẹ̀, ó fi ìgbàgbọ́ rẹ̀ sínú Ọlọ́run hàn. Ìwẹ̀nùmọ́ sì tọ̀ wá nípasẹ̀ fífi ìgbẹ́kẹ̀lé yìí hàn. Ẹ wo Máàkù orí 1 ẹsẹ̀ 14. Máàkù orí 1 ẹsẹ̀ 42, 42. Tó o bá ní Bíbélì mọ́ yọ rẹ̀ lẹ́nu, ń kà sí ń kà fún ọ. Máàkù orí 1 ẹsẹ̀ 42, bí ó sì ti ń sọ̀rọ̀ lójú kan náà, ó sọ̀rọ̀ jáde lójú kan náà, ó pè é, ẹ̀tẹ̀ náà sì fi sílẹ̀, ó sì di mímọ́. Mo ló sì di mímọ́. Agbára Olúwa ó sì wà bákan náà lónìí, yóò wẹ̀ ọ́ mọ́. Ó mọ̀ ìdí nìyí tí Jésù Kristi fi ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ tí ń wẹ ní mọ́. Kí ni tó lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù? Kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Kí ni ó lè jẹ́ kí n jẹ́ funfun báláú? Kò sí bí kò sí ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tó ń sàn láti ọ̀dọ̀ ìhà Kristi, ó sì wẹ̀ ní mọ́ lónìí. Nígbà tí ẹ̀jẹ̀ tí ń sàn yìí bá fọwọ́ kàn lálẹ́ yìí, wàá jẹ́ mímọ́. Nítorí náà, ẹ nínú ẹ̀mí, nínú ara, wàá jẹ́ mímọ́. Ìwà rẹ, èdè rẹ, ìhùwàsí rẹ, ìhùwàsí ìṣe rẹ, gbogbo rẹ yóò di mímọ́ lálẹ́ yìí lórúkọ Jésù. Ẹ mọ̀ pé ká kàn mọ́ lọ sílé ìjọsìn, ká mọ́ lọ sí ṣọ́ọ̀ṣì lásán, ìyẹn ọ̀wẹ́ ni mọ́ o. Àwọn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì tí wọ́n jáde, tí wọ́n sì tún ní èdè tó bàjẹ́ lẹ́nu, wọ́n sì tún ní ìgbé ayé tó kún fún èrí ọmọ, wọ́n sì tún ní ìgbé ayé tí ò sì tẹ́wọ́ gbà, ìgbé ayé àìṣòdodo. Lílọ sí ṣọ́ọ̀ṣì ọ̀yanjú rẹ̀. Nígbà tó bá pinnu nínú ọkàn rẹ pé lónìí yìí mò ń ṣe ìpinnu, mò ń gbé ìgbésẹ̀ tó ṣe gbòógì pé mò ń tó Ọlọ́run bọ̀, nígbà náà ni ìwẹ̀nùmọ́ yóò dé. Ó sì wá sí gbangba láti ṣe ìkéde. Wàá wá sọ, wàá fi sí ìṣe gbangba ni wàá wá jẹ́wọ́, wàá jẹ́ kí wọ́n mọ̀ wípé o ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Òun sì di mímọ́. Àkókò tí ẹnì yìí yóò wẹ̀ ọ́ mọ́ lórúkọ Jésù. Wo orin Dáfídì, orin 51, 51, mú kẹsẹ̀ ìkejì. Níyìí láti rí ọkùnrin kan, ó mọ Ọlọ́run, ó mọ agbára Ọlọ́run, Ó mọ ìfarahàn Ọlọ́run, ṣùgbọ́n nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ilé rẹ̀. Kì í ṣe nínú ilé ìjọsìn o, ó wà nínú ilé ìjọsìn, nínú tẹ́ḿpìlì ní tá à ń pè ní ṣọ́ọ̀ṣì lónìí. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ nígbà tó dá nìkan wà nínú ilé rẹ̀, ó wá di ẹlẹ́ẹ̀rí, ẹlẹ́gbin, ó di ẹlẹ́ṣẹ̀, ó ṣubú sínú iṣẹ́ ti ara. Báyìí ó wá ń fẹ́ ìkáàánú Ọlọ́run, ó ń fẹ́ ìwẹ̀nùmọ́ Ọlọ́run. Báyìí òun náà wá wá, ó wá fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run hàn. Kọ̀ọ̀kan panu mọ́, kẹ́nikẹ́ni mọ́ gbọ́ nǹkan tí ń sọ. Lẹ́yìn ìgbà tó gbàdúrà tán, ó kọ sílẹ̀ nínú orin Dáfídì, orin 51, 51, ẹsẹ̀ ìkejì. Ó ní wẹ̀ mí, ní ẹsẹ̀ ìkejì, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ àìṣedédé mi. Kò sọ wípé obìnrin yẹn ló ń wẹ̀ níta gbangba tó mú wá sínú ìṣòro yìí. Ó wá, ó ní èmi ni ẹlẹ́ṣẹ̀ náà, èmi ni ẹni tó jọ̀wọ́ ara mi sí ibi. Ó wá ní wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedédé mi, tó sì wẹ̀ mí nù, wẹ̀ mí nù, wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Wo ẹsẹ̀ ìkẹta, ó ní nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ ní iwájú mi. Ní ẹsẹ̀ kẹrin, ó ní ìwọ nìkan ṣoṣo ni mo ti ṣẹ̀ sí.
Ìwọ náà ti gbọ́ olùṣọ́ àgùntàn wípé ti Kristi ni àwa ń ṣe. A sì di pípé nínú Kristi, a ní ohun gbogbo, okun, agbára àti ìfàmì òróró yàn.
Bẹ́ẹ̀ ni, Jésù yóò yí ohun gbogbo padà sí rere. A ó máa gbé ìgbé ayé Kristi. Eléyìí sì dára, ó wúni lórí púpọ̀. Ẹ jẹ́ a tẹ́tí sílẹ̀ síwájú sí i.
Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà, wọ́n ní ẹ̀hẹ́n, mo ṣe nǹkan yẹn, ṣùgbọ́n ọkùnrin yóò ṣàwáwí. Bẹ́ẹ̀ ni mo ṣe iṣẹ́ tara yìí, mo bára mi jẹ́. Ìṣòro títa nìyẹn. Ọlọ́run ni, Ọlọ́run ló dọ̀ ọ́. Iṣẹ́ Kristi kú nítorí rẹ̀. Ó jẹ́ ti ìyàwó rẹ̀, ó jẹ́ tọkọ ẹ̀, tó jẹ́ pọ̀ yẹ ká ẹ lè wà papọ̀, kọ́ ẹ jẹ́ mímọ́. Ó jẹ́ ti àwọn òbí rẹ̀, ọkàn wọn, nítorí wípé ó yẹ ká ẹ gbé ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tó dúró ṣinṣin. Àwọn òbí rẹ̀ inú wọn bàjẹ́ nígbà tó o bá gbé ìgbé ayé tó dára. Ó jẹ́ ní tó kan olùṣọ́ àgùntàn rẹ̀. Olùṣọ́ àgùntàn rẹ̀ ṣe làálàá lé ẹ lórí, ó sì ń retí pé kó o jẹ́ mímọ́. Bó o bá jẹ́ mímọ́, ò ní sọ wípé ẹ ta lọ́kàn, ìṣòro ta ni. Ó kan àwọn ẹlòmíràn. Ohunkóhun tó o bá ṣe tí ò dára yóò kan àwọn mìíràn, yóò ní pátó lòdì lórí wọn. Nítorí náà ó wí pé ìwọ nìkan ṣoṣo ni mo ti dá ẹ̀ṣẹ̀ yìí tí mo sì ṣe búburú yìí níwájú rẹ, pé kí ó ní kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Ó ní kíyèsí ní ẹsẹ̀ karùn-ún, ọba ní o kíyèsí ní ẹni tó pa Gòláyàtì nìyí o, kíyèsí ẹni tí a gbé ga nínú ẹbí rẹ̀. Ó ní kíyèsí nínú àìṣedéédéé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Ní ẹsẹ̀ kẹfà wá sọ pé kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Ní ẹsẹ̀ ìkeje ó wí pé fi ewé ìsopù fọ̀ mí, mo fẹ́ ìwẹ̀nùmọ́, wẹ̀ mí, dáríjì mí, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo mọ̀ pé mo jẹ́ eléèrí, mo jẹ́ ẹlẹ́gbin, mo nílò ìgbàlà rẹ. Fi ewé ìsopù fọ̀ mí, èmi yóò sì mọ́. Ọwọ́ Ọlọ́run yóò kàn lálẹ́ yìí. A ó jẹ́ mímọ́. Mo ní ìwọ yóò jẹ́ mímọ́.
Àkókò nìyí láti ṣe ìpinnu fún Kristi. Ó ní àǹfààní báyìí láti rí ayọ̀, láti rí àlàáfíà àti ìrànlọ́wọ́ Ọlọ́run gbà.
Kristi kò kọ̀ ẹnikẹ́ni tó bá tọ̀ wá sílẹ̀ rí. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀mí rẹ tí ó ti bá wa sọ̀rọ̀.
Olúwa, a dúpẹ́ fún ìpè, ìpè sí ìgbàlà, ìpè sí ìdáríjìn, ìpè sí ìrònúpìwàdà. Olúwa, ẹ ṣeun nítorí ẹni ìkáàánú yín kò ní kùnà. Olúwa, mo gbàdúrà fún gbogbo àwọn tó dúró yìí, gbogbo àwọn èèyàn tí wọ́n dá dúró nínú ilé wọn, àwọn tí wọ́n wà níwájú tẹlifíṣàn, àwọn tí wọ́n wà níwájú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹlifóònù wọn, àwọn tí wọ́n fẹ́ àánú, tí wọ́n fẹ́ ìkáàánú yín, wọ́n fẹ́ ìgbàlà Olúwa. Olúwa, ẹ fún wọn ní ìdánilójú ìgbàlà lórúkọ Jésù. Ẹ já agbára ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ mú òǹfà ìdánwò ẹ̀ṣẹ̀ kúrò nínú ọkàn wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kí ó jẹ́rìí nínú ọkàn wọn pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ kí ọ̀run kó yọ̀ nítorí ẹnìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí agogo ayọ̀ kó lù nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ìdúpẹ́ fún yín, a fi ìyìn fún yín nítorí wípé ọkàn yín, ojú yín ó wà lórí olúkúlùkù báyìí nísinsìnyí ní orúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, ẹsẹ̀ tó rọ, etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, ẹni tó ní àrùn kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹni tó ní gẹ̀gẹ́ ọrùn àti ké, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, àrùn kárùn tó kó jẹ́, tàbí wọ́n ní ìpẹ́pẹ́, tàbí wọn ọkùnrin tí ò lè tọ̀. Olúwa, mo gbàdúrà nípasẹ̀ ìgbàgbọ́ nísinsìnyí, olókólókó fọwọ́ kàn yín lórúkọ Jésù. Ìwòsàn, àṣẹ ìwòsàn láti ọ̀run wá, agbára ìsun ìwòsàn láti ọ̀run wá, ìdáǹdè, àṣẹ ìwòsàn láti ìdáǹdè láti ọ̀run wá, iṣẹ́ ìyanu láti òkè wá, agbára tó ń ṣí òkè nídìí láti ọ̀run wá, agbára ìfọwọ́kàn, àṣẹ ìmúláradá lórí ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà, níwájú mi, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo ìpéjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, àní pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan àti ẹbí olúkúlùkù tó so papọ̀ tó ń gbọ́ ohùn yìí báyìí, ẹ so wọ́n papọ̀ pẹ̀lú agbára iṣẹ́ ìyanu yín. Olúwa, ẹ ti ṣe é, a gbàgbọ́ wípé ẹ ti ṣe é, a mọ̀ wípé ẹ ti ṣe é, a jẹ́wọ́ rẹ̀ wípé ẹ ti ṣe é. Olúwa, dúpẹ́ ní orúkọ Jésù ní a gbàdúrà.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.